Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olórí rẹ̀ Fọláṣadé tí ń ṣọdún lónìí la wá kí. Àṣèyí ṣe àmọ́dún àpọ́dún ayọ̀ náà. Afọláṣadé òní ló mọdún ẹ̀ fara o. Òjò látọ̀ òní ló mọ̀ tiẹ̀ lápá o. Agbègbè tó òní ló mọ̀ tiẹ̀ lálárẹ̀ èrè. Oṣooṣù ọdún èyí kọrin jẹ́ kó pẹ́ láyé. Àtẹ̀pẹ́ àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ fún tẹ́lẹ̀ náà. Afọláṣadé Ayọ̀kọ̀yà ní ìṣọdún náà. Ètò níjọ́ onídàá àmúnágbára Ọlọ́run ọba. Apẹ́kọ̀ ògbó bí olúgbógbó ti ìgbó. Apẹ́kọ̀ ògbó bí olúgbògbò ti gbò. Orí èjìrí ará ìsòkù. Àti lọ́yọ́ surprise lórí wọ̀wọ́yà yìí wọ́n pẹ́ ká kí ọ dáadáa. Wọ́n pẹ́ kó gbogbogbogbogbogbogbogbogbò. Afọláṣadé wọ́n pẹ́ kó gbogbo tẹ̀lé yìí pẹ́ o. Ọmọ wọn níjẹ̀bú Òde ni. Ìjẹ̀bú níṣẹ́ ní àwọn bàbá tiẹ̀. Ìjẹ̀bú ọmọ adùn mádé. Ọmọ adùn mọ́ṣùpẹ́ nìyẹn jẹ́. Ọmọ aládìyẹ ògógó mọ́gà. Tí fẹ̀yìn ẹ̀yẹ bí ọwọ́ kẹ̀ǹgbẹ́ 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 kẹ̀ǹgbẹ́. Ọmọ nìyẹn balógun. Ògùn lélẹ̀. Àròrò. Àròrò nìyẹn. Ọmọ òun ṣe ni. Ọ̀dọ̀dún dákun wọ́n yóò mọ̀. Ọmọ dúdú bí ọmọ bẹ́ẹ̀ sè. Ọmọ tó mọ bẹ́ẹ̀ sè òkúkú sílé. Ọmọ tó ní àwọn ọmọ ilé tí wọ́n lé bàbá wọn. Nínáwó dọ́là kan yìí kọ́kọ́ dé nílé bàbá tó bí o. Aya wọn lẹ́kọ̀ọ́ àkété. Èkó àkété ní ìṣẹ̀lẹ̀ àwọn ọkọ tìyẹ́ o. Nílé ọkọ aya gangan. Ọmọ arọ́ mi sálẹ̀ gbẹlẹgbẹlẹgbẹlẹ. Ó pé ta ló lomi, ta ló là bàtà kútú bá gbọdọ̀ kọ́nù. Wádìí ibi àgbẹ̀rẹ̀ sísẹ́ ibi àgbẹ̀rẹ̀gbẹ̀ sáré jẹlẹ́sẹ̀ méjì lọ. Ọmọ àwọn ọlọ́mọ fíjú wọjà máa ní gbẹ́ndẹ́. Wọjà pa ṣíọ̀ṣì. Ó rí ní àwọn ọkọ rẹ̀ ọkùnrin rẹ̀ wà fíjú wọlé. Ọmọ kú tẹ̀rẹ̀ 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 àṣàlò. Afọláṣadé wọ́n pẹ́ kọ́ mọ́ ṣe kú tẹ̀lé òòṣà ní kọ́nà rèé ṣe. Torí bẹ́ẹ̀ èèyàn bá ṣe kú tẹ̀lé orí nígbà lọ́wọ́ ẹni. Òòṣà ní gbòbí nílé bàbá tó bí wọn lọ́mọ. Ọmọ àníjẹsòkó lé, ọmọ àtùpà dúnkọ̀rọ̀. Wọ́n pẹ́ ní ọwọ́ ẹ̀ bá tó ẹ̀kọ́ tún lé bàbá ńlá bàbá wọn ṣe. Afọláṣadé dákun jẹ́ ṣe báyìí lọ́nà ọ̀dọ́ wọn máa. Ìjẹ̀bú ọmọ èrè nìwọ̀n. Ọmọ ẹlẹ́kẹ̀ mọ́ 16. Ọmọ oṣù 6 ní sùn jẹ. Èyí jẹ, èyí ta jẹ. Wọ́n náà sọ kí bàbá wọn fi bẹ́ẹ̀ wọ́n fi ṣe. Ọmọ ọdún mọ́dé, ọmọ ọdún mọ́ṣù pẹ̀lú lẹ́jẹ̀. Ọmọ aládìí ògògò mọ́tò. Nífẹ̀ẹ́ ní ẹ̀yẹ́ bí àwọn kèké kéké. Ọmọ ìyẹ́bà lọ́kùn, òkò lélẹ̀, àwọn òrokùn, àwọn òrádìyẹ, ọmọ onígbò mọ́dé, ọmọ onígbò mọ́kọ̀mọ́kọ̀. Àjèjì tó bá wọ gbọ́dọ̀ àṣìdẹ́ni ẹbọra. Ọmọ ọba tó ní ìrìnà sílẹ̀. Ọmọ olówó tó yẹ méjì kù.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.